Lẹ́ẹ̀kan sí i, orí ìkànnì tá a wà náà ń pè ní Koiki Media, bringing the world closer to your doorsteps. Èní ní 24th August 2025, 2:09 a.m. ní Yorùbá time, nílẹ̀ Kóòtù Òjìrè time, nílẹ̀ Odùduwà time, èyíkéyìí tí wọ́n bá fẹ́ pè é. Awuyewuye tó jáde nígbà tá a kúrò ní ọ̀dọ̀ bàbá wa tí a lọ tọrọ àforíjì, kọ́dẹ̀ bá wa yọ àwọn nǹkan kan tó tako ilẹ̀ Kóòtù Òjìrè, ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá, látara ọmọ wọn tó ń pè ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Òun la ti ń bá bọ̀ láti bí wákàtí kan. Àmọ́ kákọ̀ go straight to the point, torí mo fẹ́ kọ́díò yìí kó gùn. Gbogbo ẹni tó bá bá mi bá audio yìí pàdé, ẹ bá mi send ẹ̀ padà sáwọn tí wọ́n ń ṣe awuyewuye méjì mẹ́ta lórí pé olóyè kirẹ̀ nílé Ifẹ̀ níwájú bàbá wa Kábíyèsí Ọọ̀ni Òrìṣà, pé oríkì yẹn kò ń ṣe lénìí ni wọ́n ṣe initiate àbí lánàá ta lọ sí Ilé Ifẹ̀. Oríkì tí wọ́n dẹ̀ fi kira wọn yìí, ẹ má bínú, ẹ mọ̀ pé mi ò gbọ́ Yorùbá dáadáa, gbogbo àná la mọ oríkì yẹn pé èmi ọmọ aládìkún, adé aládìkún lọ́gbà fún Aláàfin, ọmọládé ládé ládé. Gbogbo ala mọ oríkì yẹn, even if I'm not putting it in the right context. Ẹ lè lọ gbọ́ audio yẹn padà tó ń circulate àbí fídíò tó ń lọ, tó ń lọ, tó ń lọ tún. Mo wá ní the same oríkì yìí, nígbà tá a lọ sọ́dọ̀ bàbá wa Aláàfin tèní, bàbá wa Ọ̀wọ́ Adé, bàbá wa olóyè ìyẹn bàbá wa Aláàfin Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́ Adé, Aláàfin of Ọ̀yọ́, èmi wà lórí ìjókòó nígbà tó lóyè ń kí oríkì yẹn náà níwájú kábíyèsí. Kábíyèsí ò rẹ̀ sọ pé oríkì tó ń kì í, má kì í síwájú mi, má dá ẹni tí o mọ̀ kankan nípẹ̀. Kábíyèsí ò sọ bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni olóyè ju oríkì yẹn síta tó fi kíra wọn níwájú kábíyèsí. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, but yet kábíyèsí did not reject it. Kí ló wá dé tí ẹ̀yin wá ń gbé audio pé àbí fídíò ibi tí olóyè ti ń kiri ẹ̀ nílé Ifẹ̀? Why are you picking that? Is because ẹ̀rí yẹn lórí fídíò, but èyí tó lọ ní Aláàfin ẹ̀rí lórí fídíò, nítorí pé that was a private between father and son. Nígbà tá a bá máa ṣe èyí tó máa jẹ́ full public gallery, wá sọ gbàtà tó máa wá, á padà lọ, ìyẹn á wá wà ní fídíò tó lóye bá tún kiri ẹ̀ níwájú kábíyèsí. So I want us not to put enmities, ìjà láàrin àwọn ọba méjèèjì, torí àwọn ọba méjèèjì ò sọ fún wa pé àwọn ń bára wọn jà. Ẹ̀yin aráàlú lẹ fẹ́ dá rúdurùdu sílẹ̀. I don't get involved in this kind of discussion látìgbà tí oríṣiríṣi bá ń lọ láàrin àwọn ọba wa, but I as a witness, kò dẹ́ ṣèmi nìkan. Nígbà tá a lọ sí palace ìyẹn nílùú Ọ̀yọ́, àwọn tó wà lórí ìjókòó wọ́n lè testify pé yes, olóyè kírẹ̀ ní oríkì tó ti ń kírẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti kì í bẹ́ẹ̀ níwájú bàbá wa Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, Aláàfin tìlú Ọ̀yọ́, just like bó ṣe kíra wọn lọ́dọ̀ Ọ̀jájá the Second. But like I said, one is in the public because it is recorded and is a live program, while the other one was in a private discussion tolóyè fi ní access láti rí wọn. Àwa tá wà nínú private conversation yẹn tá fi wà níbẹ̀, àìjò mẹ́rin lọ láàrin gbogbo àwa tá lọ. I was privileged as not just the spokesman for Igboho, but as someone that has always been that privileged. Let me leave it that way. Mo wà lórí ìjókòó. We had another two people that came inside with us. Ọba náà dẹ̀ láwọn tó wà lórí ìjókòó, olórí wà lórí ìjókòó.
Eléyìí ò ṣe pé ọ̀rọ̀ ìyẹn wá sọ àsọdùn. The palace can confirm that. But n tí mo sọ ni pé kò sí ìjà between these two kings. Ẹ má wàá mú n tó tó nǹkan tẹ̀fẹ́ sọ́dí nǹkan pé ah, ẹ bólóyè ṣe sọ yẹn, ẹlòmíì ní bó ṣe sọ yẹn. The same thing tó sọ yẹn náà ló sọ lọ́dọ̀ Aláàfin. The same thing is said at Ilé-Ifẹ̀ tó fi kiri ẹ̀ lóríkì yẹn. He said the same thing and he said it twice while we were at Alaafin's palace. So my question now is, nígbà tí mo wá rí àwọn fídíò yẹn, mo wá wonder kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Mo wá rí i pé ẹ fẹ́ ìfẹ́ láàrin ọmọ àti bàbá, ẹ fẹ́ fìjà sáàrin àwọn ọmọ àti bàbá ní Ọ̀yọ́. Olóyè kì í ṣọmọ Ilé-Ifẹ̀, Ọ̀yọ́ ni. He had a historical outing. He had what we called historical. It will be on record because gbogbo alamọ tó ti ṣẹlẹ̀ in the past between the region of Modakeke and Ilé-Ifẹ̀. But a dúpẹ́ pé kábíyèsí tèní, His Imperial Majesty Ọ̀jájá the Second, did not use that against Ìgbòho. Wọn náà wọ́n yá fíẹ̀. Kódà wọ́n tẹ̀ wá point sí Ìgbòho nìkan, wọ́n point sí èmi gan sẹ̀ pé Kóìkì, ṣé wọ́n náà sọ̀rọ̀ sí mi? Àbúrò pé mo kì í wo fídíò ẹ, mò ń rí ẹ wo. Mo ní daddy, ẹni data tẹ fi ń wò mí, wọ́n ní mò ń wò ẹ́ dáadáa. Kò tún ṣèwọ nìkan, wọ́n point gbogbo wa, gbogbo àtà máa ń bọ́ àwọn ọba, gbogbo yín ní kábíyèsí mọ́ o, kò ṣe èmi nìkan, ìtorí pé mi kò wà ń bẹ̀ lénìí ni. So I just want us to put that on record. There is no fight between the two kings. They are in good cordial relationship, and we, the children, should not start something that we want to bring problems between the two kings. It's a privilege that I'm meeting. Kò ń ṣe ní máa kọ́kọ́ rí kábíyèsí Ọ̀jájá. I had the privilege when Ìyá Àdúrà tí gbogbo wọn tọ́jọ́ wá sí London some about 8 years ago, if I'm right. I was one of the media that went to cover Kábíyèsí, and Kábíyèsí can remember this very well. Just opposite the parliament building ni wọ́n ti host wọn. Media tèmi níjọ́ náà lọ́hùn was there. It's unfortunate that Facebook tí mò ń lò nígbà yẹn, Ọláyọmí Kóìkì tá à ń lò, wọ́n ti gbé lọ nígbà tá a bẹ̀rẹ̀ movement yìí, lọ gbé lọ ká tó tún wá ṣì mí. So let me put it this way. The kings are happy. Aláàfin was happy to meet with the son. In thought discourse is not for public consumption. Èyí tó máa jẹ́ public, kábíyèsí Aláàfin tó bá ti nídìí olóyè padà wàá pè wá, àwa gbé yẹn ní life ẹ̀hẹ́n. But ilé ìta lọ ṣe ní Ilé Ifẹ̀ is a public. Kábíyèsí tún bá wa pé àwọn 14 other monarchs, àwọn ọba tó wá láti different part of ilẹ̀ Yorùbá, èrò pọ̀, àdúpẹ́. So that is what I just want to put on record, that there is no problem with that oriki, because oriki yẹn was recited twice at the palace of Aláàfin, and Aláàfin dẹ̀ ju yọjú ìrùkẹ̀rẹ̀ yẹn báyìí. And all other conversation is not for public. I will leave it like that. But he was not against it. I was on the seat, and Oloye was on the seat, and there were other people within that particular room that the conversation was held. So that is on that. So mo kí gbogbo alẹ́ nǹkan sí ilẹ̀ Oòduà, ilẹ̀ kóòtù òjire kò ní bàjẹ́ látọwọ́ tèmi, kò dẹ̀ ní bàjẹ́ látọwọ́ tiẹ̀. Ṣó lè sọ bẹ́ẹ̀ pé kò ní bàjẹ́ látọwọ́ tiẹ̀? Torí àwọn ò ní jẹ́ kó bàjẹ́ lọ́wọ́ tèmi. Mo ní èmi ni the last man standing lórí ìrìn àjò yìí. I will not sit here and allow you to destroy the two royal fathers. We will give them all necessary support at any time, at the appropriate when it is needed. There is peace between Oyo and Ile-Ife. There is no problem. Àwọn tó fẹ́ jẹun, àwọn tó ní nǹkan tí wọ́n lè fi tajà, definitely Igboho is a brand, and that brand is bringing money for a lot of people. My name is Olayomi Koiki, and this is Koiki Media, bringing the world closer to your doorstep.
Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ kú àtàárọ̀. Bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, àwọn náà pè mí sìn Adéọpẹ́ lóríṣà. Wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mò ń bú àwọn gbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Onírìṣà. Mi ò bú yín o. Kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀? Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sáláàfin. Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé, ọmọládé odi, ọmọ aládé sẹ́sẹ̀ fún. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọba kékeré tí màá mọ bú wọn, mi bú wọn o. Kábíyèsí, mi ìjẹ́ bú yín o, mi ń ṣe bẹ́ẹ̀ o. So mo ń bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ni àwọn oní ewì ń kì mí ní ọmọ aládìkún. So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni, bàbá wa Onírìṣà, alálàáfíà ni wọ́n. Ká ní wọ́n já alálàáfíà ni, mo ti bú wọn rí. Mo tún wá wọlé, wọ́n tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́, ọmọ aládìkún. Wọ́n tún ń kì mí lójú wọn, ó tún sọ̀rọ̀. Mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọ̀ọ̀ni. Bàbá tó wá fàyè gbà mí, wọ́n tún celebrate mi, wọ́n pe gbọ́ bá ńlá ńlá lájọ, wọ́n ní kí wọ́n pọ́n mi lé, wọ́n ṣàdúrà fún mi. So mo ní nkíní yẹn ó jọ mí lójú, mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Ọ̀nìrìṣà ni. Kì í ṣe pé mo bú bàbá wa láàfin. Kí ni mo fẹ́ bú wọn fún? Kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwa ń gbàdúrà. Káfíìrì kárìn síbi, kárìn sọ́dọ̀ bàbá wa láàfin, kọ́kẹ́ wọ́n balẹ̀, kọ́ mọ́ sọ pa lọ ṣe nǹkan burúkú. Kárìn sọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, kọ́kẹ́ wọ́n balẹ̀, ká mọ̀ pé lè bàbá wa náà lálọ. Ká lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, ká mọ̀ pé lè bàbá wa lálọ, káfíìrì láti sọ̀rọ̀ ńbẹ̀. Ohun táwa fún nìyẹn o. Bàbá wa láàfin, mi rí yín fín o, ẹ foríjì mi o, mi rí yín fín o. Mo ń kíra mi. Ẹ kú mọ̀ pé njọ́ tí mo wá sọ́dọ̀ yín gan, àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe ń fàyè gbà mí ni ò jẹ́ mo kíra mi bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá ọmọ aládìkún ni mí, èmi ọmọ ládéládé ládé tí mo ń kíra mi wájú yín bí ẹ̀ẹ̀mejì ni tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe ń kí wà nú agboolé wa nìyẹn. Kábíyèsí, mi ǹjẹ́ rí yín fi o, ọmọ yín mo jẹ́ omi ìṣe bẹ́ẹ̀ o, ìṣe bẹ́ẹ̀ o. Mo fi sọ̀rọ̀ níwájú bàbá wa Ọ̀nìrìṣà ni. Ẹ dáríjì mi o, mi ń bu yín o, ẹ ṣe. Tó mú nǹkan ẹ̀jẹ̀ níjọba pààrọ̀ gidigba, dandan ni kó gbé wá káwọn bàbá ẹ̀ mọ́lé. Mo ti pààrọ̀ gidigba, mo dẹ̀ gbọ́dọ̀ gbé lọ bá àwọn bàbá mi. Mo ti wá gbé lọ bá àwọn bàbá kéékèèké, mo wá padà gbé wá sọ́dọ̀ bàbá àgbà olórí oko pátápátá. Ìgbà tí mo kọ́kọ́ dé, mo lọ sí ọ̀dọ̀ bàbá Aláàfin, bí ó àti ẹ̀ jẹ́ pé a sọ̀rọ̀ púpọ̀. Mo wá lọ́dọ̀ bàbá mi Olúgbọ́n. Ó wá ní à bàbá Olúgbọ́n ní Sunday wọlé síbí náà. So ti dé ọ̀dọ̀ Ọọ̀ni olórí aládé gbogbo wọn. Mo sàpọ́mẹ̀tì Ọ̀túnba lọ́fẹ́ mú mi sẹ́, Ọ̀túnba dá Ọ̀túnba lọ́yẹ kí kábíyèsí bá ń bá wí. Ọ̀túnba ní kábíyèsí ló kó bá mi, kábíyèsí ọba ní Ọ̀túnba nù. Mo sọ fún Ọ̀túnba pé ibi tí mo kọ́ gbọ́dọ̀ lọ, Ọ̀túnba wá ń sàpọ́mẹ̀tì ọ̀yẹ́ àtúmọ̀jọ́ àtúnyẹ ẹ ń dọ̀ láfẹ́. Nígbà ọ̀pọ̀ tá a tó wá ṣe àṣẹ sí Wednesday, Ọlọ́run ló ní orí bàbá mi ní Ìjẹ̀rò. Bí mo ṣe méjì o gba ẹ̀sìn ẹ̀sìn bàbá, mo wá rí bàbá mi ní bàbá, mò ń bọ̀ wọ́n ẹ̀ ah Wednesday bò. Mo ní àbọ̀mẹ́ wọ́n àti ṣẹ̀ṣẹ̀ tó yẹ pé kò ní jẹ́ Wednesday, àwọn fẹ́ travel, ṣùgbọ́n àwọn pè dandan ni mo gbọ́dọ̀ wá rí àwọn bàbá. Èmi yóò kùn ẹ pè fún wa. Àwọn kan lè mọ sọ pé bóyá ẹ wọ́n fi tọ́ dúdú sínú, wọ́n ń tọ́ funfun. Kì í sọ̀rọ̀ ọmọ Oòduà ní mi, ibi mo ti build. Ìgbà tí mo kọ́ débi, wọ́n pe bàbá mi ní bàbá Gbòho. Ìgbà tí mo wá wá bàbá mi wá, àwọn bọ̀dá gbà mí sọ́dọ̀. Eégún máa lọ bá bàbá, bàbá sàǹsì, bàbá ní pé mo sọ fún ọ, kí ló ń bí eégún fa aláàlọ́dẹ jẹ́jẹ́ ní eégún lọ ọlọ́dà eégún sọ́kadà, kí ló wá fẹ́ ṣe sínú ilé gbìjà rẹ̀? Tí n bá gbìjà rẹ̀, mo dalẹ̀ àwọn ọ̀mùlẹ̀ mi nìyẹn. Ẹ bàbá mi tó bíbí ọ̀sà tọ́fẹ̀ pọ̀ bíbí ọ̀sà gbìjà mi, n bá dé ọ̀rọ̀ fẹ́. Bàbá mi sì máa sọ pé tí n bá ti dé fẹ̀,
Kí n sọ pé mo ń lọ ní bàbá Ìgbòho, èdè fẹ́ rí, mo ní Ìbàdàn rí, èdè mo ní Ìbàdàn rí. Ó ní à, ó ní lóun ẹja èrò, ó gbé mi débi ọkọ̀ ọ̀fẹ́. Ń gbọ́ gbé mi débi ọkọ̀ ọ̀fẹ́, ọkọ̀ ọ̀fẹ́ ní ₦20, ₦10 lówó kù lápò. Mo bá bẹ̀ òun náà ní sọ mo lè jókòó lórí ẹ̀yìn àbá.
Ó gbóná.
Ìbẹ̀rẹ̀ mo bá dé bọ̀, ẹni tó gbé mi láti bẹ̀rẹ̀ aláàánú lòun, ó fún mi ní tówẹ̀ fi kọ́rùn. Ó ní nígbà tó yẹn ń tó mi ní tẹ̀sí rẹ̀. Mo wá wọ ọ̀fẹ́ ní alẹ́, mo balẹ̀ sí, mo wá ní ẹ̀sà ilé bàbá Ìgbòho ni mò ń lọ. Ó wá ní àwọn ògbó kan gbé ní ìrẹ́pùn mi, èmi ò sì dé fẹ̀ ni. Ó mú mi lọ bá wọn wọ̀rẹ́ á bàbá wa àgbà ń bẹ láyé ńgbà yẹn, àwọn náà ń gbé ń bẹ yẹn. Bàbá mo bá lé, bàbá ní ah, ọmọ ládùúgbò, ọmọ ládùúgbò. Bàbá bẹ̀rẹ̀ sí kí mi, ọmọ ládé ládé ládé, aláàfin ọ̀ládé. Mo ní bàbá fi kíkì lẹ̀, kí ló dé? Mo ní bàbá mi mọ̀ wá, mo ti dáná. Kí ló ṣe? Mo ní mo bẹ́ eégún jáde o, mi wà á rò sùn mọ́, àlákàlà ni eégún lé mi ní sáà. Bàbá ní ògbóró kọ́kọ́ jẹun náà. Àwọn wọlé dé, wọ́n fún mi lóúnjẹ, mo jẹun, mo sùn. Bàbá mi dà, wọ́n ní farabalẹ̀ ní sáà mo kàn àbí bàbá mi ti wá kú ni. Wọ́n ní sáà farabalẹ̀, kò kú, ó yẹ fúnra mi sẹ́ẹ̀. Ẹ mú mi lọ́dọ̀ ẹ̀ kí n ṣàlàyé ohun tí ń ṣe ní kó sí bẹ́rẹ̀ sí mi lórí kí n mọ padà lọ gbowó padà. So wọ́n á ní ìráyè mi, bàbá mi ó ti kókò ń fẹ́ pé lè ń ká nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Bàbá ní àti bọ́mọ aládùúgbò ni ọ́, ó sì pa wọn bàbá rẹ pé bàbá mi ìwọ ló fẹ́ pọ̀n bí mi wọ́n jẹ́ nkú ayé o. Bí mo ṣe dèrò ìlú yìí nìyẹn. Mo wá dèrò ìlú yìí, mo gbé títí tí mo fi dé èèyàn. Tí n bá déwájú Oòduà, tí n bá sẹnu wórówóró, èèyàn lè parẹ́ lójijì. Tí n bá robi sí bàbá mi tó jókòó yìí, kí n parẹ́ lójijì. Ó ní ẹ̀kọ́ sẹ́bẹ̀ kí n lè ro bàbá mi ni. Ọmọ lè ṣe bàbá ẹ̀, yóò bẹ bàbá ẹ̀ ni. Tí mi bá wá ṣe bàbá mi, ta ni mo fẹ́ ṣe? Nígbà tẹ ní àwọn ọba kan bẹ tí wọ́n ń fi ẹnu nítorí pé òun lórí tí wọn bá fi ẹnu kún kó fi popular. Ṣé bàbá mi tí ọ̀dọ́ba tí ọ̀dọ́kọ̀ kankan ni wọ́n fẹnu kún ni? Wọ́n fẹnu kún Ọọ̀ni òrìṣà. Ọlọ́run mọ́ ọmọ rẹ bàbá ilé wa kó wá túnlẹ̀ Yorùbá sí kọ́ parí ìjà láàrin ọmọ Yorùbá ni. Nígbà tó di lálẹ́ àná, àwọn bàbá bàbá sáà ń tà ń ṣe á fi ìfẹ́ kún. Tá a bá fi ìfẹ́ kún àtúfẹ́ torí pé orírun wa ni.
F9 ni.
Orírun wa ni bọ̀ àìgbé nǹkan wa ga ni mo ń dáǹkì wa. Èmi ni mo bùlà yìí. Níbo mo ṣé ní wàá sọ pé sìgá màá ní ní àbí èbó àbí níbo mo.
Náírà kó débi tó yẹ kó dé. Tó bá ṣeé ṣe kó dé ọ̀dọ̀ bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá alálùbáríkà, bàbá mi Ọba Ọ̀wọ́adé Akeem Abímbọ́lá, ikú bàbá yèyé, kábíyèsí o. Mo kí bàbá wa. Mo á fi gbogbo bàbá yìí, mo fi kí gbogbo àwa tí a jẹ́ ògidì ọmọ ọkọ ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ máa sọ kankan lórí ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tó ṣẹlẹ̀ lánàá, torí èmi láǹfààní àtọrọ̀ ọ̀fẹ́ àti wà ń bẹ̀ ní àná, tí àwa kan tí a dẹ̀ mọ̀ wípé a dúró tán, tá a dẹ̀ mọ̀ pé ohun tí a gbé lọ́wọ́ kì í ṣe irọ́, òdodo ni. Ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ṣé rí àwa tí à ń jẹ́ media, most especially àwa tá a máa ṣe cut and paste, àwa tí a máa ń ṣe àwọn nǹkan tí ò tọ́ láwọn àyè ìgbà míì tó máa ń kù díẹ̀ káàtó, tí ò dẹ̀ yẹ ká máa ṣerú nǹkan bẹ́ẹ̀, kò buyì kún wa tó. Ọmọ Yorùbá la pera wa, kílé ta wá ń ṣe lẹ́nìí lẹ́yìn ara wa? Kílé dé ta wá ń sọ àwọn nǹkan tí ò yẹ ká mú mọ́ nǹkan? À ń mú àtàmọ́, à ń mú mọ́ àtàmọ́, à ń mú àwọn nǹkan tí ò yẹ, à ń mú mọ́ àwọn nǹkan tó wà ńlẹ̀. Ṣùgbọ́n gbogbo wa ti gbàgbé, a ti gbàgbé àwọn nǹkan tó ṣokùnfà nǹkan tó wà ńlẹ̀ yìí. Mo fẹ́ go straight to the point, mi ì fẹ́ jẹ́ kí fídíò yìí kó pẹ́ rárá, because ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá, tó ṣẹlẹ̀ nílé Ifẹ̀ lánàá, ọ̀rọ̀ tó yẹ kó ṣẹlẹ̀ ni. Bó dẹ̀ ṣe yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ ló ṣe ṣẹlẹ̀. But àwa kan, as in, à ń misquote àwọn nǹkan tí olóyè sọ ń bẹ̀ yẹn lánàá tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tí Ìgbòho sọ ò rújú, ohun tí Ìgbòho sọ ò ní àní-àní nínú, torí wípé òdodo ọbẹ̀ òun lolóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà sọ. And let's take an instance lórí àwọn kọ̀ọ̀kan wọ̀nyí tó ṣẹlẹ̀ lánàá, because èmi ò rí bí nǹkan tó burú ń bẹ̀. Gbogbo alámọ̀ ohun tó ṣẹlẹ̀ láàrin ọdún díẹ̀ sẹ́yìn láàrin bàbá wa Ọọ̀ni of Ilé-Ifẹ̀ àti olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà nígbà tí a bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation, pẹ̀lú fídíò kan tó jáde ńgbà yẹn lórí ohun tí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tó fi ránṣẹ́, tí ó dẹ̀ sọ, the voice is for privacy, but àwọn tí wọ́n wà ń bẹ̀ wọ́n gbé sí public, tó dẹ̀ káàkiri gbogbo àgbáńlá ayé, tí àwa kan tá dẹ̀ ń sọ, àwa tá ń judge lẹ́ni wípé ohun tí Ìgbòho ń ṣe kíníkan kíníkan, a sọ̀rọ̀ nígbà yẹn wípé ohun tó lóye ṣe yìí ó kù díẹ̀ káàtó, kó lóye kó tọrọ àforíjì. Nítòótọ́ olóye padà tọrọ àforíjì lórí afẹ́fẹ́, wọ́n tọrọ àforíjì, ṣùgbọ́n ẹni tó ṣe nǹkan Tí nǹkan wà lọ́kàn ẹ̀, tí nǹkan dẹ̀ wà nú ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ohun tó ń ṣe kò tí ì tán lẹ̀, kò sí ìgbàkigbà tó bá wá fojú kan irú ẹni bẹ́ẹ̀ tó ṣe ẹ̀ṣẹ̀ yẹn sí, ó ní láti ṣe proper apology. Òun lohun tó ṣẹlẹ̀ lánàá. Àdẹ̀kẹ́dẹ̀ tó wá wò ó, ohun tó ṣẹlẹ̀ ó yẹ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà lẹ́nu. Ẹjá fira wa sí ipò bàbá yìí. Ok, ẹjá gbé báyìí. Ìwọ tó mọ̀ wípé o ṣe bàbá yẹn nílé tẹ́lẹ̀, tó bú bàbá yẹn lẹ́yìn, tó wá ní lọ́kàn pé àti bá délé, bàbá mi máa nà mí torí ohun tí mo ṣe fún, because mo mọ̀ pé ohun tí mo ṣe normally, mo ṣe out of annoyance, inú bí mi ni mo fi ṣe, ṣùgbọ́n mo mọ̀ pé bàbá yìí ó máa nà mí torí pé ohun tí mo ṣe ó dùn, torí mo tàbùkù ẹ̀. Ó wá délé, ó wá bá wípé, ah, bàbá tó yẹ kó nà mí, tó yẹ kó yọ igi sí mi, ó tún pe àpèjẹ wípé ẹ máa bọ̀, ẹ wá celebrate ọmọ mi ó dé. Bàbá yìí tún dáná, ó tún pèrò, ó tún pe léré, ó tún ní ẹ wá bá mi yẹ ọmọ mi sí, ẹ wá bá mi yẹ sísẹ́ ẹ̀. Kí ló dé tí ọ̀rọ̀ ìdùnnú ò wá ní jáde kúrò ní, tí ó wà ní jáde láti ẹnu irúfẹ́ ẹni bẹ́ẹ̀? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lánàá. Àárín tí olóyè ti sọ̀rọ̀ nípa ọba, yes, it's true, olóyè sọ̀rọ̀ nípa ọba, ṣùgbọ́n olóyè is not directing his speech to Aláàfin of Ọ̀yọ́, because èmi ò mọ reason táwa kan tí a kì í lo proper initiative wa láti fi gbé nǹkan lẹ̀. That yesterday, níbi tí mo dúró sí, wàláì, mo dẹ̀ ń sọ náà mi wípé ohun tí olóyè sọ yìí, àwọn tí wọn ò ní làákà ìtọ́gbọ́n orí wọn ò kún tó, despite the fact wípé Ìgbòho indicate normally, wọn ò sọ directly, wọn ò dẹ̀ dárúkọ ọba yẹn, but wọ́n fún wa ní àwọn instances tá a fi mọ̀ wípé ẹni báyìí ni wọ́n ń bá wí, tá a lè mọ ẹni tó ń bá wí tó wà ní Ọ̀ṣun State níbẹ̀. Ṣé inú Ọ̀ṣun State ni Aláàfin of Ọ̀yọ́, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti jọba? Ṣé inú Ọ̀ṣun State ni Aláàfin tìlú Ọ̀yọ́, ṣé ibẹ̀ ni wọ́n ti jọba? Ẹni tí ó lè dé ń direct speech wọn sí, tí wọ́n sọ wípé àwọn àtẹnìyẹn jọ wà one to one ni, tó ń sọ wípé òun fi Ọ̀ọ̀ni jọba, don't we know the person? Why are we twisting everything? Nígbà tí ìjà Aláàfin àti Ọ̀ọ̀ni tó bẹ̀rẹ̀, àwọn ò mọ nǹkan kan bóyá ìjà ń bẹ nílẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí social media náà lẹ́ ń gbé síbi tí ò rẹ̀ yẹ. And we say we need the peace in Yorùbá land. Is this the peace we want? Ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n, tí ẹ jẹ́ onílàákàyè, tí ẹ jẹ́ olóye, ṣó yẹ kó máa rí báyìí? Ṣó yẹ kó máa lọ báyìí, káwọn ìjà, àwọn ìjà ńláńlá kó máa wáyé láàrin àwọn ọba? Ṣé nítorí pé ìjà wa wà ńlẹ̀ táwọn ò tiẹ̀ even gan, we don't even smell it whether there is any ìjà, because ohun tá a gbé lọ́wọ́ kì í ṣe fún ìjà. Ohun tá a dẹ̀ ń ṣe a sí fún anybody. We are for all the obas in Yorùbá land, because a lè kóyán Ọ̀ọ̀ni, a lè kóyán wọn kéré. Bẹ́ẹ̀ náà a lè kóyán ikú bàbá yèyé Aláàfin tìlú Ọ̀yọ́, a lè kóyán wọn kéré. Nígbà tí Ìgbòho wá déwájú bẹ̀, ṣé kó má wàá sọ ohun tó wà lẹ́nu ẹ̀ ni? Kó dẹ̀ má sọ ohun tó wà nínú ẹ̀, kó dẹ̀ má show appreciation bínú ẹ̀ ṣe dùn tó. Igboho never insult Aláàfin of Ọ̀yọ́. Go and watch the video very well. Ẹ láǹfààní àtọ̀fẹ́ láti lọ wo fídíò yẹn properly. Ẹ lọ gbọ́ ohun tó ọmọ Adéyẹmọ sọ ń bẹ̀. Ọmọ Adéyẹmọ ò dárúkọ àwọn ọba kíkọ, kò dárúkọ àwọn ọba ńláńlá. Even bàbá tún indicate níbẹ̀ wípé àwọn ọba kéèké is Aláàfin of Ọ̀yọ́, ọba kéékèèké. But nígbà míì, àwa àwọn ọmọ Yorùbá, ibi tí a máa ń gbé nǹkan gbà, ó máa ń yàtọ̀ sí bí oníkan bá ṣe gbé nǹkan yẹn lẹ̀. Ìgbòho wá kiri ẹ̀ wípé òun lọmọ Aláàfin. Ó ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún làgbà fáláàfin. Ọ̀nà wo ni Ìgbòho fi indicate láti fi bọ́ Aláàfin láàrin yẹn? Àwọn bàbá Aláàfin, bàbá àgbàlagbà tó wà lórí oyè tó ga nìyí. Àwa ò mọ̀ wípé nǹkan kan ń ṣẹlẹ̀, and we don't attempt to know whether there's anything between ẹ̀yin àti bàbá wa Ọ̀ọ̀ni of Ilé-Ifẹ̀. But pẹ̀lú gbogbo eléyìí, à ń rí nírí wípé nísìn there is grudges between the both of you tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀, bàbá, because orí àgbà oyè lẹ́wà. Ẹ já sọ òdodo. Èmi ò lè bú Aláàfin, bẹ́ẹ̀ náà ni mi ò lè bú Ọ̀ọ̀ni of Ilé-Ifẹ̀. But bàbá, àgbàlagbà tẹwà lórí oyè tó lágbára nìyí. Bàbá, tí ìtàn bá rí bákan láti ilẹ̀, ẹ láǹfààní àtọrọ ọ̀fẹ́ láti tún ìtàn kọ kí ilẹ̀ Yorùbá kó padà bọ̀ sípò. Bàbá, ẹ láǹfààní àtòrí ọ̀fẹ́ láti put things together for everything láti stand gẹ́gẹ́ bó ti yẹ kó rí, because ẹ kì í ṣe ọba kékeré nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni Ọọ̀ni of Ilé-Ifẹ̀, wọn kì í ṣe ọba kékeré nílẹ̀ Yorùbá. Èdè Yorùbá mò ń sọ lẹ́nu, èdè káàárọ̀ oòjíire tó dé yẹ kéèyàn ọba kẹ come together. Tó bá jẹ́ pé ẹyọ̀kan láàmúnú ẹ̀ kẹjá máa lo ohun tó yẹ ká máa lò lọ, ṣùgbọ́n àwa tí a jẹ́ ìlú sílùú tá à ń sọ èdè kan náà, we are bringing out enmity between ourselves on just because of what? Tí nǹkan kan ò bá tiẹ̀ ṣẹlẹ̀ láàrin Aláàfin àti Ọ̀ọ̀ni, kì í ṣe orí Ìgbòho Òòṣà ló yẹ kó wá fi fàgbọ̀n, torí Ìgbòho sọ tinú ẹ̀ ní inú ẹ̀ dẹ̀ dùn pẹ̀lú ohun tó bá ní palace Ọ̀ọ̀ni of Ilé-Ifẹ̀, because ohun tá a lérò kọ́ la bá. That is the fact. Ohun tí a lérò kọ́ la láǹfààní àtọ̀ọ̀fẹ́ àti bá. Bọ̀ kí ló wá dé?
Kí ló wá dé tí àwa tí a jẹ́ followers tá ń distract everything, tá fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́, tá fẹ́ da gbogbo ẹ̀ lójúrú? Ìgbòho lọ bẹ̀, ó dẹ̀ lọ plead fún security àti wanted list torúkọ ẹ̀ wà ń bẹ̀. Kò wá sí ó máa sọ tinú ẹ̀, because nígbà tó débẹ̀, ohun tó bá kọ́ ló lérò. Inú ẹ̀ dùn yàtọ̀ wípé, ah ah, ṣé wípé pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún bàbá yìí, bàbá yìí tún lè pọ́n mi lé? Wàláì tàláì small bí láì làzíláwà, ọba gidi ní Ọọ̀ni of Ilé Ifẹ̀, ọba tó ní sùúrù, tó dẹ̀ ní àgbọ́yé, because yesterday I am very very surprised bí bàbá yẹn lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Inú mi dùn yàtọ̀. Ọba tó ń wá àlàáfíà, ọba tó ń wá ìfẹ́, tó ń wá ìrẹ́pọ̀, tó ń wá ìṣọ̀kan nílẹ̀ Yorùbá ni. Gbogbo àwọn olden days things, ẹ já put it in place, ẹ já fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ayé tá wà ń sìn, generation tá ń lò nísìn, ó ti kúrò ní wípé a máa lágbára lórí ìlú kan. Gbogbo yẹn ti kọjá lọ. Kí ló dé tá a ṣe ń padà sẹ́yìn? Kí ló dé? Wọ́n ní báyé bá ń sún, ó yẹ ká máa báyé sún. Gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn bàbá wa tí wọ́n ti wá sẹ́yìn sẹ́yìn, ẹ̀yin ọba wa, ẹ jẹ́ kó tán síbẹ̀. Ẹ jẹ́ kí ìgbé ayé ìgbádùn kó jẹ́ ti àwọn ọmọ káàárọ̀ oòjíire. That is what we are saying. Àwọn ò ní reason láti bẹ́ ẹnikẹ́ni ṣọ̀tá. Àdélé bẹ́ ẹnikẹ́ni ṣọ̀tá, torí pé òjò níwá, àwọn ò bẹ́ ẹnikẹ́ni ṣọ̀tá. Ọba wa, bàbá wa ni Aláàfin of ilé of Ọ̀yọ́. Bàbá wa ni wọ́n, káàdélé kóyan wọn kéré. Ṣùgbọ́n tí tá bá ní àwọn distraught báyìí nílẹ̀ Yorùbá, báwo la ṣe fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó gòkè sí? Báwo la ṣe fẹ́ jẹ́ kí ilẹ̀ Oòduà kó tòrò sí? Báwo la ṣe fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó tẹ̀síwájú, kóhun táwọn fẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ sí? We have to let the people to know out there wípé we are in one. Kí ló wá dé? Kí ni Ìgbòho wá sọ tó wá pọ̀ jù? Kí ni Ìgbòho wá ṣe tó wá pọ̀ jù tẹ́fẹ́ wá dá ọ̀tálẹ̀ láàrin bàbá wa Aláàfin Ọ̀yọ́ àti olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà pẹ̀lú Ọ̀nìrìṣà? Ìgbòho kéré sí wọn gan. Tó bá jẹ́ ti ipò, Ìgbòho kéré sí ọmọ ní Ìgbòho jẹ́. Kí ló ṣẹlẹ̀? Let's stop all this. Ah, nídìí gbogbo ilé nílẹ̀ Yorùbá. Ibi táwọn lọ ní kejì akọjú mọ́. Ewo aṣọ tí mo wọ̀ lánàá rè. Nígbà tí mo jí láwọ̀, tí mo rí fídíò yẹn, ohun tó dùn mí, tó bà mí lọ́kàn jẹ́ ni pé kí ló dé? Ṣé ẹni tí nǹkan ṣe òtún, ṣé kò tún nítorí tí kó má sọ̀rọ̀ mọ́ ni? Because tẹ bá fi ra yín sí ipò tí Ìgbòho wà ní, ẹ ní máa sọ gbogbo ohun tẹ́ ń sọ lẹ́nu yẹn. Ẹni tí ò láǹfààní àti rọ̀fẹ́ àti wọlé láti bí ọdún 4 5 sẹ́yìn, tó jẹ́ pé gbogbo wíwọlé tí Ìgbòho ń wọlé, orí ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn àwọn alálẹ̀ ni. Ẹ bá mi bí ààrẹ, ẹ jẹ́ wọ́n gbé wanted kan gbé kó lórí orúkọ mi, kàn freeze account mi, kàn gbé security lé mi lọ́wọ́. Ṣèbẹ́ yìí tẹ́ rí òun lẹ́ ń sọ, èyí tá a rí ń kọ́? Aláàfin àti olóyè náà, wọ́n ní meeting ní ìdákọ́ńkọ́, ṣùgbọ́n wọn ò láǹfààní àti ọ̀fẹ́ àti ṣe fídíò láti gbé pictures ẹ̀ síta. But ìdí títọ́ ni yìí fi yàtọ̀ ni wípé èyí tá Aláàfin ṣe, Ọ̀ọ̀ni náà lè ṣe. Ṣùgbọ́n tí Ọ̀ọ̀ni bá ṣe, kò ní hàn gbangba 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 wípé Ọ̀ọ̀ni ti dáríjì olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ní tòótọ́. Èyí tó yẹ kí Ọ̀ọ̀ni ṣe gangan ni wọ́n ṣe yẹn. Èyí tó bá yẹ láti wá ṣe gẹ́gẹ́ bí ọmọ sí baba, wọ́n wá lè ṣe lẹ́yìn. But èyí tí Ọ̀ọ̀ni ṣe ti indicate wípé ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn, because ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn, it is on public space. Why don't we think deep? Ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn, ó wà lórí social media forever. Tí ẹ bá type ẹ, ẹ bá ń bẹ̀. Ṣùgbọ́n nísìn tí ìtàn bá tún wá ń padà wá, tó bá tún type ẹ̀ sí social media wípé ǹjẹ́ ṣé Ìgbòho ṣe apology, ǹjẹ́ ṣé Ọ̀ọ̀ni dáríjì Ìgbòho, tó bá type ẹ̀ lẹ́nìí yìí, written in the history, tó bá type ẹ̀ lẹ́nìí yìí, á tún gbọ́ pé Ìgbòho apologize to Ọọ̀ni of Ilé-Ifẹ̀. Nǹkan tí wọ́n ń pè ní ìtàn nìyẹn. Nígbà tí nǹkan ṣẹlẹ̀ ní gbangba, tó wá ní kí wọ́n máa settle ẹ̀ ní kọ̀rọ̀, how does that work? Nígbà téèyàn dẹ̀ fẹ́ sọ̀rọ̀, tó sọ tinú ẹ̀, tó dẹ̀ bẹ̀bẹ̀, ṣé kó máa sọ ohun tó wà nínú ẹ̀ mọ́ nítorí tiyín? Kí Ìgbòho wá keep mute wípé mi ìfẹ́ jẹ́ kí ẹnikẹ́ni kó rí mi bí ẹni ibi lórí social media. Ẹ wo, ẹ jẹ́ n dákẹ́ kí n máa wò ó tèmi. Why are we frustrating this man? We are frustrating him too much and it is unfair. Ẹ dẹ̀ fìrẹ́ sí ipò wípé tó bá jẹ́ pé bàbá yín, ẹ̀gbọ́n yín àbí breadwinner yín kan ní Ìgbòho, báwo lẹ́ ṣe máa feel? Torí ohun tí a fẹ́ jẹ, a dẹ̀ ń ba ohun tí a fẹ́ jẹ, à ń bà á jẹ́, on just because of penny tí a fẹ́ lórí social media. Èmi ò gain ₦1 lórí social media tèmi. This my platform, Ìmọ́lẹ̀ Yorùbá, kò wá monetize. Mi ní YouTube platform tó wà monetize. Mo ń ṣe tèmi fún ìfẹ́ tí mo ní sílẹ̀ Yorùbá ni, tí ò dẹ̀ sí ohun tó lè di mi lọ́wọ́.
Slow connection.
Gbogbo èyí tí a wá ń ṣe, iṣẹ́ ohun tá a nídìí ni.
Comments. A, A, F, follow, Follow batch.
Ìbéèrè ni.
Razak Kashim. Razak. Anniversary. 22 viewers. The Dead Boy follows Richard.
Gbogbo èyí tá à ń ṣe yìí, do we need it?
Button. Back button.
Do we want this? Ọmọ Yorùbá, gbogbo èyí tá à ń ṣe yìí ṣá ní ìdí ẹ̀? Ẹ já gbọ́n ohun tí Ìgbòho sọ. Jẹ́ n play fún wa.
Mo fẹ́ kẹ́ gbọ́ ohun tí olóyè Adéyẹmọ Ìgbòho ṣá sọ, ẹ jẹ́ á gbọ́.
Ẹ kálẹ́ o, gbogbo ọmọ Yorùbá káàkiri, ọkọ àtàrọ. Bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, wọn náà pè mí sìn Adéọpẹ́ lóríṣà. Wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mò ń bú àwọn nígbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Onírìṣà. Mi ò bú yín o. Kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀? Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sálàáfin. Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbàtà fáláàfin. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé, ọmọ aládé odi, ọmọ aládé sẹ́sẹ̀ fún. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọba kékeré tí màá mọ bú wọn, mi bú wọn o. Kábíyèsí, mi ìjẹ́ bú yín o, mi ì ṣe bẹ́ẹ̀ o. So mo ń bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ní àwọn oní ewì ń kì mí ní ọmọ aládìkún. So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni, bàbá wa Onírìṣà, alálàáfíà ni wọn. Ká ní wọn jẹ́ alálàáfíà ni, mo ti bú wọn rí. Mo tún wá wọlé, wọ́n tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́, ọmọ aládìkún. Wọ́n tún kì mí lójú wọn, ó tún sọ̀rọ̀. Mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọọ̀ni. Bàbá tó wá fàyè gbà mí, wọ́n tún celebrate mi, wọ́n pe gbogbo ọba ńlá ńlá jọ, wọ́n ní kí wọ́n pọ́n mi lé, wọ́n ṣàdúrà fún mi. So mo ní kíní yẹn ó jọ mí lójú, mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Ọọ̀ni.
Kàwé ọ̀rọ̀ ni.
Kì í ṣe pé mo bú bàbá wa láàfin. Kí ni mo fẹ́ bú wọn fún? Kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwọn gbàdúrà káfírí kárìn síbi kárìn sọ́dọ̀ bàbá wa láàfin, ọkàn wọ́n balẹ̀. Kọ́mọ sọ pa lọ ṣe nǹkan burúkú. Kárìn sọ́dọ̀ bàbá wa Onírìṣà, ọkàn wọ́n balẹ̀. Kámọ̀ pélé bàbá wa dẹ̀ lálọ, ká lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, kámọ̀ pélé bàbá wa lálọ, káfí láti sọ̀rọ̀ ńbẹ̀. Ohun táwa fún nìyẹn o. Bàbá wa láàfin, mi rí yín fín o, ẹ foríjì mi o, mi rí yín fín o. Mo ń kíra
23 messages.
àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe fàyè gbà mí ni ò jẹ́ kí mo kíra mi bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá
Social Club AK. NKANJ. I found Insecurity Network. 322. 830.
Tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀ bí wọ́n dẹ̀ ṣe ń kí wà nú agboolé wa nìyẹn. Kábíyèsí, mi jẹ́ rí yín fi o, ọmọ yín mo jẹ́ omi ìṣẹ́bẹ̀ o, ìṣẹ́bẹ̀ o. Mo fi sọ̀rọ̀ níwájú bàbá wa Onírìṣà ni. Ẹ dáríjì mi o, mi ń bú yín o, ṣe.
Kí lẹ fẹ́ jẹ́ kéèyàn tún sọ jù báyìí lọ? Ṣé kéèyàn wá débì kan kéèyàn tún máa kiri ẹ̀ mọ́ ni? Ọmọ Yorùbá, please, please, ẹ jọ̀ọ́, gbogbo àwa tí a bá ń gbé àwọn ìròyìn tí ò bá nítumọ̀, ẹ jọ̀ọ́, let's stop all this, let's stop all this. Gbogbo ohun tí Ìgbòho sọ, olóyè wọn ò bú Aláàfin. Àwa tí a dẹ̀ jẹ́ ẹni tó ń tẹ̀lé wọn náà, a bú Aláàfin. Àwa tí a ṣá lọ láti ìlú Ọ̀yọ́, a ṣá pọ̀ láti bí tá lọ láti ìlú Ọ̀yọ́, ọba wa ní gbogbo wọn. Ẹ má máa já máa dájà alẹ̀ láàrin àwọn ọba wa. Ìjọ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ tèmi ò ní jù báyìí lọ, kékeré náà ni. Ẹ ṣe, tó bá tún yá, á tún máa jáde, á tún máa fún wa bó bá ṣe lọ.
Gbogbo pálapàla, gbogbo ọ̀tẹ̀, ká stop ẹ̀, kí ìyá má bàa jẹ̀wọ́ wa, kí Fúlàní kó lè má ṣe kiri, kó lè má dúnkokò mọ́ wa mọ́ nílẹ̀ Yorùbá.
Ẹ ṣe ìmọ́lẹ̀ ìwà lórúkọ.
Alálẹ̀ ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀ ẹ̀, kò ní gbé ọ̀dàlẹ̀. Yorùbá Nation no going back. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Fáfàdé yìí, tẹ́ bá fẹ́ ra àgúnmu manpower, diabetes, jẹ̀díjẹ̀dí, ó ti wà o. Ẹ̀ Amity náà la wà, ẹ̀ Amity la wà, ààrẹ ibì kan ti jẹ̀díjẹ̀dí. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí tí ò lè jẹ́ kẹ́ jókòó dáadáa, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ti ròyìn lọ́pàá ẹ̀yìn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ get ara yín mọ́ látọwọ́ jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tí jẹ̀dí ti pàǹkọ́ ọmọkùnrin yín, oògùn tẹ́ máa lò ó wà available, jẹ̀díjẹ̀dí. Bákan náà, oògùn diabetes fáwọn tó bá ní diabetes. Ṣẹ́wọ́gùn diabetes èyí, people were rushing it, àwọn èèyàn kò wìtìwìtì, kò dilẹ̀ rárá, kò dilẹ̀ àtọ́làtọ̀. Ìṣẹ́jú ìṣẹ́jú là ń kó wọlé, torí pé kí ni, ó ń mú fún gan, ó ṣiṣẹ́. Ẹ wo, òun náà ni mo pack sí ìbà èèyàn ló lélẹ̀ tí mo pack yìí, mo fẹ́ lọ send ẹ̀ ni. Bí mo ṣe máa ń send ẹ̀ nìyẹn. Oògùn diabetes ojú àpá. Ẹ̀yin tẹ́ bá lárúgbó létí diabetes yọ lẹ́nu, àbí wọ́n tẹ̀ tí darúgbó diabetes ṣe wọ́n, ẹni kan wá try àgúnmu diabetes, àjẹbí iná. Bákan náà, ẹ̀yin tẹ́ bá ní àgúnmu man power, ìyẹn náà wà tó máa jẹ́ kẹ́ lè ṣe kíni, kẹ́ lè gbádùn ara yín dáadáa, kẹ́ lè ṣe dáadáa, tó máa jẹ́ kẹ́ last long lórí obìnrin, tí kò ní sí pé bọ̀dá ṣe ṣúkẹ́ṣúkẹ́ kò dìde, tí ò ní sí yẹn níbẹ̀. Bákan náà, tí high blood pressure yẹn náà wà. Èyí tí bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, bàbá yín send any country, bàbá yín send ẹ̀ síbi adẹ́dẹ́bẹ̀ láyọ̀ àti àlàáfíà. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ̀yin tẹ́ bá wà ní Canada, tẹ́ bá fẹ́ walk wá sí ṣọ́ọ̀bù mi, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, Amity Downtown. Tẹ́ bá get àdírẹ́sì bẹ́ẹ̀ yẹn, ẹ lè Google ẹ̀, Lady K African Store. Tẹ́ bá Google ẹ̀, ó máa fún yín ní location ló máa gbé wá. Ẹ̀ Google ti gbé, ó wà ní Google.
So ẹ Google ẹ̀, Lady K African Store, ó máa gbé yín wá sí ṣọ́ọ̀bù mi. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra àwọn lọ́fíńdà lóríṣiríṣi, gbogbo àwọn lọ́fíńdà tá à ń lò ní church, ìbájẹ́ ní Kérúbù, ìbájẹ́ ní Sẹ̀lẹ́, ẹlòmíì gan kò ń ṣọmọ Sẹ̀lẹ́, kò ń ṣọmọ Kérúbù, gbogbo àwọn lọ́fíńdà tá à ń lò yìí ló lo, àwọn mùsùlùmí gan lò, wọ́n fi ń ṣiṣẹ́. So èyí tẹ́ bá nídìí àwọn lọ́fíńdà lóríṣiríṣi, tó bá dẹ̀ yẹ pé àwọn tó ti ṣiṣẹ́ sílẹ̀ bá fẹ́, ó wà. Èyí tẹ́ bá dẹ̀ fẹ́ àwọn nǹkan tẹ́ lè fi ṣọpẹ́ ní ṣọ́ọ̀ṣì, bíi fọ́tò Jésù, agogo gbàlà, spiritual store wa is available, is inside there. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan tẹ́ lè fi ṣọpẹ́ ní church, bóyá perfume lẹ fẹ́ fi ṣọpẹ́, bóyá frame, ìyẹn fọ́tò Jésù, fọ́tò Holy Mary àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà. Agogo gbàlà ó wà. It's a matter of time náà, màá ní àwọn aṣọ pẹpẹ, màá láwọn sùtánà. Èyí tẹ́ bá fẹ́ ra sùtánà, gbogbo ẹ̀ náà ni mo sì máa ní díẹ̀ díẹ̀ ní, ṣùgbọ́n àwọn tó wà available tẹ́lẹ̀ ránṣì, òun ni mo sọ fún yín yẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra àwọn nǹkan tẹ́ lè lò fún àjò, ṣẹ́rí ilé ayé yìí, ó lágbára, ó lẹ́tìkẹ̀. Ayé ta wà yìí, ó ní agbára, ó lẹ́tìkẹ̀. Ẹni tó bá wà fi rẹ̀ sílẹ̀ tó Ọ̀yọ́ ló wà. Ẹni tó bá dẹ̀ mójútó ara ẹ̀, òun ló mọ̀. Kò sí téèyàn ṣe fara ẹ̀ tí ò ní jèrè. Ẹlòmíì ó ti give up lórí ogun ayé ẹ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó halẹ̀ mọ́ wa yẹn, àdúrà lè ṣe. Àwọn ẹlòmíì wà gan bí o taṣẹ́ fún wọn, màá kàn fún wọn ní prayer point àti psalm: ẹ lọ ṣe báyìí, lọ ṣe báyìí, kẹ́dẹ̀ gbàwẹ̀ sí Jésù Olúwa wa mi. Wọ́n dẹ̀ ní testimony, wọ́n ní testimony. Gbogbo ẹ̀ náà kọ́ ni mo máa wẹ ọṣẹ, mo máa wẹ ọṣẹ. No, kì í ṣe gbogbo ẹ̀ náà ní ọṣẹ wíwẹ̀, kì í dẹ̀ ṣe gbogbo ẹ̀ náà ní òróró lílò, kò dẹ̀ ṣe gbogbo ẹ̀ náà ní gbogbo àwọn àjò gbogbo wà. Kì í ṣe gbogbo ẹ̀ náà ni àwọn àjò bí wà tó yẹ pé omi báyìí, o lè get ẹ̀ fún ara ẹ̀, kó dẹ̀ ṣàdúrà sí pẹ̀lú psalm, pẹ̀lú kọ́kọ́rọ́ tó dé, wàá dẹ̀ rí ìyanu Ọlọ́run. Wàá ṣe kí ni mo pè é? Wàá rí ìyanu Ọlọ́run. Ẹ má bínú, wọ́n ṣiṣẹ́ ní the other side ni. Kí ni ẹ wá affect ọ̀dọ̀ mi bíbá? Wọ́n wá pack àwọn ẹrù yẹn. So téèyàn dẹ̀ máa ṣe kí ni, téèyàn máa rí ìyanu Ọlọ́run téèyàn bá ti ṣe kí ni, tó bá ti lò ó. So kì í ṣe gbogbo ẹ̀ náà ni ẹ máa tọṣẹ fún yín, máa ta kíní kan fún yín náà. Èmi ò ṣe bẹ́ẹ̀. Bí owó tó wó, bí owó tó wó. Ẹni tó rẹ̀ bá jọmọ́ kí n ta iṣẹ́ fún, máa ta fún. Ẹni tó bá dẹ̀ jọmọ́ kí wọ́n kọ́ sọ fún pé yá, ẹ kọ́ lọ ṣe prayer báyìí, ẹ ṣàdúrà báyìí, ẹ ṣèkọ́ báyìí, ṣèkọ́ báyìí, láì gba ṣíṣì lọ́wọ́ wọn. Tó bá dẹ̀ ṣètò, tẹ bá ti wá ṣètò àwọn nǹkan tẹ bá rí ni kẹ wá ṣẹ̀ṣẹ̀ wá padà wá. Tó bá wá jọmọ́ kí fún yín níṣẹ́, máa fún yín níṣẹ́ tẹ bá lọ lò sí. Tó dẹ̀ ní testimony ayọ̀. Ẹlòmíì gan kò ní padà ní ìdìbò ọ̀rẹ́ òní nídìí kó lo iṣẹ́, tó bá padà sọ pé, "Ha, Lady K, nǹkan tóun ti bá tù láti jọ Ọlọ́run ni." Bá ṣe fi rán oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi ò ń torí owó ṣe nǹkan láyé mi, torí owó máa tán, ọmọ ènìyàn ló máa kù. So gbogbo ẹ̀yin tẹ́ bá láwọn àdójúkọ, ẹ̀yin tó bá lè jẹ́ wípé kẹ́ lo ọṣẹ lọ́rọ̀ yìí jọmọ́, ọṣẹ wà available. Irú kí lẹ fẹ́ lò fún, gbogbo ẹ̀ wà bí ó wà. Ẹ spiritual store ní Canada ó wà. Bẹ́ẹ̀ ni, ẹni iṣẹ́ tẹ́ bá fẹ́, anything, ẹni iṣẹ́ náà tẹ́ bá need, anything tẹ́ bá face, ẹ jẹ́ ká jọ fi ètò àdúrà ká fi ṣe kíni, ká fi ṣẹ́ ogun ẹ̀. Ọ̀nà tó dì máa là, ìyanu á ṣẹlẹ̀, gbogbo òkè ìṣòro yẹn á di pẹ̀tẹ́lẹ̀. Ẹlòmíì ó máa fojú commonize nǹkan kan, tó fojú commonize yẹn ló dẹ̀ máa ṣiṣẹ́ fún un. Bẹ́ẹ̀ ni, èmi tí wọ́n tó sọ fún mi pé Lady K tó bá sọ fún mi pé kíní máa ṣiṣẹ́, mo kàn try ẹ̀ wò ní o. Mo bẹ́ ṣe ní pé ṣé mo ní gbàgbọ́ tí mo ní yẹn, gbàgbọ́ mi dẹ̀ rọ̀ mọ́, and that is it. So mélòó la fẹ́ kà, mélòó testimony? So gbogbo ẹ̀yin tẹ́ bá ní the anything spiritual items, anything tẹ́ bá need láti lò fún spiritual, tẹ́ rí wípé yes, ẹ need ètò àdúrà láti lò, ó wà available ní 76 Wentworth Street, Hamilton downtown. Ẹ̀yin tẹ́ bá fẹ́ walk in wá, bisimilahi, ẹ walk in wá, kò sí wàhálà, kò sí bójúbójú bẹ́ẹ̀, kò sí nǹkan òkùnkùn níbẹ̀, kò sí kan má jẹ agbọ́n má jẹ àyè, kò sí nínú ọ̀rọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. So bó ṣe jẹ́ nìyẹn. Tó bá lè jẹ́ pé àwọn wig náà lẹ fẹ́, ó pọ̀, ó yapa lóríṣiríṣi. Àwọn woman hair lóríṣiríṣi wà, àwọn braid lóríṣiríṣi wà, àwọn Ghana weaving lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni mo ní. Tó bá dẹ̀ jẹ́ àwọn set of jewelries, gbogbo ẹ̀ ló wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn purse náà, ó wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ àti àǹfààní àti wá sọ́dọ̀ mi, ẹ pè mí ká jọ ṣe video call, màá bá yín send ọjà yín, màá bá yín send ọjà yín. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn aṣọ ọkùnrin náà lẹ fẹ́, Àwọn aṣọ ọkùnrin ti dé lóríṣiríṣi, àwọn àdìrẹ, àwọn beautiful àdìrẹ tàwọn ọkùnrin. Màá display gbogbo ẹ̀ bóyá ọ̀la ṣá, màá ṣá display wọn ṣá. Màá wá time, màá fi ṣe fídíò fún display, màá display na ọjà so that ẹ lè rí wọn. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́lẹ́ tọ́ notification bell. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀ láìṣe Èdùmàrè. Àjọ rí ire àti àánú gbà, ògo wa àjọ búyọ. Ìbànújẹ́ kéré ó tóbi kò ní wọlé tọ̀ wá o. Ẹ ṣé gan, ire o,